Lóye o, lóye o, tó yà sí ìrìn àjò, àfi ìrìn àjò ẹjọ́, ẹni máa kú, àtúfẹ̀ sí ẹ̀ táyé lọ, táyé lọ, táyé lọ, ọ̀rẹ́ ní ìgbẹ̀yìn o. Ẹ jẹ́ kọ́ra wa lóye o, lóye o, lóye o, tó yà sí ìrìn àjò, àfi ìrìn àjò ẹjọ́, ẹni bá kú, àtúfẹ̀ sí ẹ̀ táyé lọ, táyé lọ, táyé lọ, ọ̀rẹ́ ní ìgbẹ̀yìn o.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta. Ó kí gbogbo ọmọ Yorùbá tí ń bẹ lókè pẹ̀ pátápátá. Ó sì kí ẹni tí kìí ṣe lédè Yorùbá tá à ń jọ ń sẹ̀mí lókè pẹ̀, gbogbo yín mo kí o. Gbogbo wákàtí tí ètò wa yìí bá bá yín, wákàtí ìdùnnú ní ọ̀jẹ̀. Bùwọ́ omi la máa gbọ́nú lẹ́yìn o, àní gbọ́ bùwọ́ àgbo. Gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ nírọ̀ kókò lágbàlá. Inú ilé wa máa tutù fowó. Inú ilé wa máa rọ̀ gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀ fọ́mọ. Àlàáfíà ara kò ní kú lọ́dẹ̀dẹ̀ nìkọ̀ọ̀kan wa. Ikú ọ̀wọ̀ọ̀wọ́ kò ní wá gbogbo etí tí ń gbọ́ mi rí o. Ọ̀yá, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Kájọ kọ́ra wa ní ọgbọ́n. Ta ló wà ní odò tí ń domi rú? Èmi ọmọ yín náà ní Lukman ọmọ Àyẹ́dàrè, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ wo àwòrán yìí, ẹ fojú ayọ̀ wò, ẹ gbójú ayọ̀ sókè, ẹ tújú ká, ẹ wò dáadáa, ẹ ti rí, ẹ sì go ojú yín dáadáa. Orúkọ èso yìí là ń pè ní àwòròsó. Àwọn àgbàlagbà tún máa pè é ní awogba àrùn. Awogba àrùn. Ibi èso rẹ̀ lákọ̀ọ́kọ́ já sí lónìí. Tó bá dijọ́ mi, á já síbi ewé rẹ̀, ìlò rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa jọ ń jẹnu agolo, ìran aráàlú èbó, ẹ̀yin alákàwé tẹ́ ka gbogbo wájú ìwé tẹ́ kẹ̀yìn ìwé. Ẹ̀yin tẹ́ ẹ bù kàlà, tẹ́ ẹ bù kele àmàlà báwa ṣe é bù yàsà àwọn èèyàn mi ní Kútọ́nù, wọn á ní tèlùbọ́. Tèlùbọ́ làwọn máa pe ọkà. Ṣẹ̀rẹ́ yìí tá a pè lọ́kà ní Nàìjíríà ń bí, ọkà kọ́ làwọn pè ń Kútọ́nù o. Àbádàkọ̀ ọkà ń Kútọ́nù. Túwó tí wọ́n lọ gbàgìdì ni wọ́n gbé wájú rẹ̀. Ọkà tí wọ́n nù, ọkà ni. Àmọ́ tó o bá ní tèlùbọ́, àwọn àbí ọ pé èlùbọ́ pákí àbí ti su. Èyí táwọn sọ pé ìkókóró lẹ̀ bàrùbá, ó ti yá àwọn ará Ṣakí, òríjínà wà ń bẹ̀. Láwọn kókóró tó yẹ pé tí wọ́n bá ti ń rò lórí iná tí wọ́n máa ta sán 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 sán. Nàìjíríà fẹ́ràn rẹ̀ pọ̀. Tó nípa èso yìí la fẹ́ sọ fúnra wa. Èso yìí ní agbára púpọ̀ o. Bí iyọ̀ ṣe wà ń, àwọn àgbàlagbà ní a kì í fọlá jiyọ̀. O lè torí bó ṣe ní owó tó kò sọ pé ó fi báàgì àpò iyọ̀ méjì ó fi ṣe odidi màálù, ìwọ kọ́ lọ́ọ́ jẹ́ o. Ìwọ kọ́ lọ́ọ́ jẹ́. Ọmọ ìrántí ọjọ́ kan tí bàbá bẹ àbúrò mi ní wọ́n ní ọlọ́ọ̀ra ṣúgà wá, ojú oorun wọ́n ti jí. Àṣeyọ̀ ni wọ́n gbélé lọ́wọ́, bàbá bá tu sógì jàgbàjàgbàjàgbà o. Àjọ kìsí bíbọ̀ báyìí, kálukú ń wojú ara wọn ni, ẹ̀rín ò ṣeé rí. Iyọ̀ ò ṣeé gbéjẹ bíi ṣúgà. Ń wàá tètè làbá tó ní àyà àfihàn ẹmẹlẹ káírò ká. Làbá tó ní dàmí ọkà kan náà bákan náà. Bí iyọ̀ ṣe tó, a kì í fọlá jẹ. Sáìsì ohun tó o bá fẹ́ sè ló mú. Ẹ gbọ́, ohun tó o bá fẹ́ sè bó ṣe pọ̀ tó, sáìsì iyọ̀ rẹ̀ òun ló tó o bá ní pé kó dùn dáadáa jù, ò ní jẹ mọ́. Bẹ́ẹ̀ náà ni èso tó ń wò yìí ṣe rí. Ó ní agbára gan-an ni o. Inú mi lágbára, o lè lo aworo sóbẹ́ ọkàn parẹ́ yẹn ni. Wọ́n á fẹ́ dá wa lẹ́kọ̀ọ́ lórí ẹ̀. Ọyẹ súnmọ́ bí ọyẹ wá nǹkan kan fìdílé tàbí kan fìdílé nǹkan kájọ gbádùn Ètò yìí.
Àríbá ọlọ́mọ mọ́mọ́ ríbá o, olúrìbá ríbá o, ìyá ayé mọ́mọ́ ríbá o, eégún ọwọ́ ọ̀dọ́ àti ríbá o. Olúrìbá ríbá ọlọ́mọ mọ́mọ́ ríbá o. Olúrìbá ríbá o, ìyá ayé mọ́mọ́ ríbá o. Eégún ọwọ́ ọ̀tọ̀ àti ríbá o. Olúrìbá ríbá ìyá mi àbẹ̀ ní.
Ẹ gbọ́ bí mo ti wí, ṣe rí èso yìí lásán ni o, ẹ kàn rọra lọ kó kúnná, ẹ pò ó mọ́ oyin gidi. Ẹ̀yin tẹ́ ẹ máa sọ pé ẹ tóbi gbẹ̀ngbẹ̀, ẹ wá fẹ́ ṣàdínkù ara yín, ohun tó lónìí. Ó lòdìwọ̀n mo fọlọ́run bẹ̀ yín o, mo tẹnumọ́ o, mo tẹnumọ́ o. Ṣẹ́rí tẹ́ bá ti lọ tẹ pò mọ́ oyin. Ẹni ọba mọ síbi àwọn ọmọ tuntun sẹ́yìn pé tá a bá ṣẹ̀ṣẹ̀ bí ọmọ tuntun, síbi tí bá ẹrù ọmọ wa kìí ju kínkínní báyìí lọ. Ṣé àwọn pé ń tẹnumọ́ torí àwọn èèyàn kan bẹ tí wọ́n bá pe fóònù olúwẹ̀ orí ọmọ àfọlúwẹ̀ ni síbẹ̀ wọlé tí làábù ṣé ẹlẹ́nu gbẹ̀ngbẹ̀ ni ṣé ìtẹ́nu rẹ̀ fẹ̀ ni. Ó ti gbọ́ o, ó ti gbọ́ o, mò ń tẹnumọ́ o. Ṣẹ́rí síbi tá a bá ṣẹ̀ṣẹ̀ bí ọmọ tuntun ìkókó síbi tíntínní tí máa bá ẹrù ọmọ wa hùn méjì rẹ̀ ti tó, ẹ bù sínú kọ́ọ̀bù, ẹ bù tíì tó gbóná sí i. Bàbá lè mu tíì tó gbóná, o lè bù sógì tó gbóná tàbí kọ́stáàdì tó gbóná tàbí omi tó gbóná, ọyẹ ẹ mú. Ṣẹ́rí tí a bá wà mú tán, ẹ gbìyànjú kẹrí pé mu omi tútù sí dáadáa. Ṣùgbọ́n ní májẹ̀mú o, kí ni májẹ̀mú rẹ̀? A kì í bá a mọ̀ o, ẹ lè fẹ́ darapọ̀ mọ́ wa lórí WhatsApp group, àbí ẹ fẹ́ bá wa sọ̀rọ̀ lórí àlàáfíà ara yín, àbí ẹ fẹ́ ṣèmójútó báyà nípa àṣẹ yín, àbí pé àti wọlé ọkọ tipẹ́ àwọn ojú Olúwa fún tó báyà ọlẹ̀ ayọ̀ kó lè sọ nínú ìyàwó tàbí ọkọ lónìí ìtọ́jú. Tẹ́ bá dọ́dọ̀ wa, tó bá jẹ́ pé òun tó jẹ mọ́ agbára ewé àti egbò á sọ fún yín, tọ́rọ̀ bá jẹ mọ́ ọ̀rọ̀ ọsibítù eléèbó ọwọ́ kan lá sọ fún yín. Ṣùgbọ́n ẹ má gbàgbé pé ẹ kọ́kọ́ ṣàyẹ̀wò náà. Àyẹ̀wò tẹ́ ẹ kọ́kọ́ ṣe òun là á kọ́kọ́ béèrè lọ́wọ́ yín kó tó di pé àmọ̀ ń tá a ṣe fún yín o. Àwọn yìí kan gbégbékúgbé kan léèyàn lọ́wọ́ kó sáà máa lọ́ọ́ lò rárá. Nọ́mbà wo lẹ lè fi darapọ̀ mọ́ wa lórí WhatsApp group? WhatsApp group wa yìí ọ̀nà méjì ló pín sí, private ń bẹ, public wa. Ìwọ tó bá wọ public wọ́n láǹfààní ìbéèrè kankan, ó kàn jẹ́ mẹ́mbà ni. Ìwọ tó bá wà ní private, ó san 5,000 wọlé tí í ṣe àpò 5 Faransé. Ó sì máa san àpò márùn márùn lóṣooṣù tí í ṣe 5,000 lóṣooṣù. Àǹfààní tí wọ́n jẹ òkéré. Tó bá fẹ́ máa béèrè iṣẹ́ oníranran, a máa fún ọ lọ́fẹ̀ẹ́ láwọn ṣe tó dángájíá. Bàbá ìfẹ́ máa béèrè túmọ̀ àlá rẹ̀ àti ohun tó ṣe sí, a máa fún ọ lọ, a máa bọ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ láìsí pé mẹ́po múyọ̀ wá, àwọn máa san fún 5,000 lóṣooṣù. Àbáwọn sẹ́kàtà ti fi ilẹ̀ lọ gbàgbọ́ yìí ẹ̀ dáadáa ni. A máa ṣàlàyé ẹ̀ fún ọ gínígíní, gbogbo ohun tí òye ọmọ ẹ̀ là á ṣàlàyé fún ọ, kò ṣe jẹ́nu. Ṣùgbọ́n àwọn tó bá wà ní public, òfin wà o, má sẹ́ndì sticker o, má sẹ́ndì fídíò o, o gbọ́dọ̀ sẹ́ndì líǹkì kankan. Tó bá ti sẹ́ndì àtiwá àti ohun tó sẹ́ndì ẹ mistake ni ọmọ ọlọ́tẹ̀ ni àtiwá àti ohun tó sẹ́ndì ìta wì. Ṣùgbọ́n àyè wà fún ọ láti káwọn èèyàn ṣàdúrà ọjọ́ òbí fún ọ. Fọ́tò ẹyọ kan lágbàláyè kọ sẹ́ndì, ayé sì bọ̀ ṣàdúrà sí ọ̀tán. Má gbé tọkọ rẹ wá, má gbé tọ ìwọ gangan tó wà mẹ́rin kó post rẹ ọ̀tán. Tọ́ nọ́mbà wo la lè fi darapọ̀ mọ́ wa tàbí ẹ fẹ́ bá mi sọ̀rọ̀ ni? +234 80 32 98 32 98, +234 80 32 98 32 98. Ẹ̀mú ọ̀dọ̀ ṣẹ́rí nọ́mbà tí mo fi lẹ̀ yẹn, gbogbo bí kódà kí n má wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ̀yin sábà bá mi sọ̀rọ̀ ní WhatsApp ẹ̀ ń dà yín lóhùn. Tó bá ti jọ́rọ̀ tó mú làákàyè lọ́wọ́ ni o, ọ̀rọ̀ tí ọba ti mú làákàyè lọ ìyìn ní dọ́lọ́. Ṣùgbọ́n tí n bá wá bọ̀ ládéhùn tí n tí ì bá ọ sọ̀rọ̀, má fi mi lọ́rùn lẹ̀ ò rí pòǹpè mí o, torí pé mo lè pẹ́ kí n tó dán lóhùn lóòótọ́ o, èmi èyí jẹ́ èèyàn gbé o.
Ìró pọ̀ ní o, kò ṣe jẹ́ nù. Tó nọ́mbà eléyìí, ẹ mọ̀ pé nọ́mbà mi pọ̀, ńgbà wọ́n lọ́ọ́ fi mẹ́sẹ̀gì síbi nọ́mbà tí n sọ pé kò fi sí orí 3298 3298 yìí, mo ní ẹ máa fi mẹ́sẹ̀gì sí o, kí n lè máa rí gbogbo mẹ́sẹ̀gì yín o. Ṣẹ́wárẹ́ yìí tí ń fi lẹ́yìn nọ́mbà orílẹ̀-èdè Bẹ̀nẹ̀ ni. Tẹ́ bá pé ti Nàìjíríà tí ò lọ, ẹ pé ti Bẹ̀nẹ̀ yìí. Lágbára Ọlọ́run bá bẹ mú ọ̀sẹ̀ tí ń bọ̀ lọ́wọ́ àti kó lórílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ níṣẹ́ lọ́dọ̀ mi, gbogbo yín lẹ́ gbà o, ẹ fọkàn yín balẹ̀ o. So mo ń lọ sórílẹ̀-èdè Côte d'Ivoire, ẹ̀yin tẹ́ wà lábìjan, ẹ̀ máa múra lẹ́ o. Sóde sí àbàbọ̀ ní màkàsí, ẹ̀yin tẹ́ tí mo bẹ̀ náà lẹ́yìn tí bá mi. Ẹ jàǹfààní oníranran kan, mo ṣe jẹ́nu àdúrà wọ́n gbà. Ṣùgbọ́n kò lu ọ̀sẹ̀ kan ní Kútọ́nù kó tó di pé màá lọ bẹ̀. Ẹ̀yin tẹ́ gbà sẹ́yìn ní Togo, Mali, nǹkan kan, Niger, ẹ wá pàdé mi ní orílẹ̀-èdè Benin o. Tó +22954651928, +22954651928. Ẹ̀ ń béèrè yìí pé ìgbà tẹ́ ẹ ti mẹ́nànjẹ́ rẹ̀ yà sọ àwọn ará Kútọ́nù tí ẹ̀ ti mix ẹ̀ pọ̀ làwọn máa pè ní mẹ́nànjẹ́ o. Tẹ́ ẹ ti mẹ́nànjẹ́ rẹ̀ pọ̀, tẹ́ ẹ ti mix gbogbo ẹ̀ pọ̀, tẹ́ ẹ ti mú ògì lẹ bù ú sí ni, omi gbígbóná lẹ bù ú sí ni, kọ́stáàdì lẹ bù ú sí ni, àbí tíì lẹ bù ú sí ni, tẹ́ ẹ ti mú, ẹ wàá mú omi tútù lé lórí dáadáa, torí nínú ènìyàn máa gbóná fò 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 ní. Ara àwọn ìwọ rẹ̀ ni pé kẹrí pé ẹ lọ jìnnà. Àbí wọ́n tó jẹ́ pé ọ̀fẹ́ o èsì èèyàn tó sanra, ọkàn fẹ́ lò kó fi fọ inú ni, tó bá ti lò ó, ọmọ ìyá mi, yóò clear gbogbo ìdọ̀tí inú rẹ̀. Wọ́n gan máa sọ pé áá yóò fọ̀ débi yóò kú omi lásán. Ẹ lọ dán o, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ bá. Èso yìí nìkan ni o tó ń wò yìí o, èso tó ń wò yìí ni o. Ẹ jọ tẹ́ ẹ bá wá ń lọ lọ́wọ́, ẹ má jọ ọmọ kékeré ọ lọ o. Ẹ̀yin àgbàlagbà náà tẹ́ ẹ bá fẹ́ lọ, kẹrí pé ẹ̀sùn ọ̀rá mọ́wọ́, torí pé èso tó le gan ni o. Tí ọwọ́ rẹ̀ bá kàn yàn lẹ́nu láì jẹ́ pé fọwọ́ dáadáa, èèyàn kàn rí pé òun rán stù, ó ń yàgbẹ́ jù. So èso tó ní agbára gan ni, so á dára fún wa o. Pàápàá jùlọ ẹni tí wàá jẹ́ pé nǹkan oṣù rẹ̀ kì í wá déédéé, ẹ jẹ́ wọn máa lò ó. Àbẹ̀wò ìwọ̀n tó jẹ́ pé tí nǹkan oṣù rẹ̀ bá ń bọ̀, inú máa sábà rún á, ẹ máa lò ó. Tàbí tó o bá ń ṣe lọ́wọ́, gbàtẹ́ máa ń ṣe nǹkan oṣù lọ, ń dúdú ni, ń máa lami ni, ń máa yọ̀ ni, ẹ jẹ́ kí wọ́n máa lò ó lọ́wọ́ gẹ́gẹ́ mo ṣe sọ yẹn. Ẹ rí i pé gbogbo ara wọn máa ṣe, yọ máa ṣe yémúyémú, yọ bá wa lára mu o. Ètò ìbá ti dọ́wọ́ rẹ̀ má dé mọ́lẹ̀ o, ẹ pín kọ́ kárí gbogbo èèyàn, á dára fún wa o, á yẹ wa o, kò ní yẹ ẹ lẹ́ o, ire o, ire kàbìtì.